Aishat Lawal ti sọ̀rọ̀ o. Èyí ni bí ọ̀rọ̀ mọ́tò fẹ́ńsà tí wọ́n ní Olúọmọ fún mi ṣe jẹ́. Nítorí ohun tó ṣe fún Bíọ́lá Adébáyọ̀, àwọn èèyàn bú Láìdé Bákàrè dáadáa, wọ́n lọ́rọ̀ ò dùn lẹ́nu ẹ̀. Ẹ̀gbọ́n ọkọ Bíọ́lá Adébáyọ̀ ti sọ̀rọ̀ o, ṣùgbọ́n inú àwọn èèyàn ò dùn sí i. Ṣé ẹ ti rí lẹ́tà tó ṣèrè yìí kọ sí Bíọ́lá Adébáyọ̀? Wàhálà ń bọ̀ o. Obìnrin tọkọ Priscilla ń fẹ́ tẹ́lẹ̀ ti jáde síta o. Èyí lohun tó sọ. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àyà mi padà wá gbowó, àyà mi padà wá gbọmọ làwọn olólùfẹ́ òṣèré ilé wa tẹ́rẹ́ tó rẹwà dáadáa ní Aishat Lawal ń ṣe. Nígbà tárẹwò òṣèré tó ṣẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀bù tí wọ́n ti ń taṣọ nílùú Ìbàdàn náà jáde síta, tó sì ṣàlàyé lórí àhesọ kan tó gborí ayélujára láìpẹ́ yìí, níbi tí ọkùnrin onímọ́tò kan tí wọ́n ń pè ní Istijaba ti jáde, tó sì lóun rí mọ́tò tóun rà fún ọ̀gá àwọn onímọ́tò pátápátá ní MC Olúọmọ fún ipò ọ̀kan nú àwọn olóyè ẹgbẹ́ onímọ́tò tó ṣèlérí fóun lórí ìkànnì Aishat tó ní ẹ̀bùn fún ọjọ́ ìbí òun ni. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ òṣèré yìí nínú wọn kò dùn, táwọn míì sì ti bẹ̀rẹ̀ sí fi ẹrẹ̀rẹ̀ òṣèré tó dúró dáadáa náà lára, tí wọ́n ń sọ pé kò já wọn lójú báwọn òṣèré ṣe máa ń ṣe nìyẹn, tó jẹ́ pé àlè ló máa ra nǹkan fún wọn tí wọ́n á wá bọ́ síta láti máa purọ́ pé iṣẹ́ ọwọ́ àwọn ni. Ohun tó jẹ́ kọ́rọ̀ náà burú ni pé àsìkò tí arẹwà òṣèrébìnrin yìí ń ṣọjọ́ òbí rẹ̀ lọ̀rọ̀ náà tàn ká orí ayélujára. Gbogbo bó sì ṣe gbìyànjú láti pa á sórí kó lè ráàyè ṣayẹyẹ ọjọ́ òbí rẹ̀, ojú àpá kò ju ojú ara fún un. Ṣùgbọ́n ní báyìí, Aishat Lawal ti jáde láti wá sọ bí ọ̀rọ̀ mọ́tò náà ṣe jẹ́ àti ìgbésẹ̀ tó fẹ́ gbé lórí ẹ̀sùn tó sọ pé òun kò mọwọ́ mẹsẹ̀ òun. Ó ní irọ́ ni wọ́n pa mọ́ òun. Nínú fídíò kan tó ṣe láti wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú ẹ̀sùn tó lóun kò mọwọ́ mẹsẹ̀ nínú rẹ̀ yìí ló ti ṣàlàyé báyìí pé mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o. Tẹ́lẹ̀ mo ti pinnu pé mi ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó ń lọ lórí ayélujára nítorí kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń fèsì sí. Ṣùgbọ́n mo tún wá ṣàkíyèsí pé ó mà yẹ kí n fèsì sọ́rọ̀ yìí nítorí àwọn oníbàárà mi tó ń bá mi rajà, nítorí àwọn olólùfẹ́ mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn ọmọ tí mo bí náà, tó fi jẹ́ pé tó bá dọjọ́ iwájú wọn ò ní sọ pé mo dákẹ́, nítorí mo ṣàkíyèsí pé lọ́dún 2025 tá a wà yìí, ọ̀rọ̀ orí ayélujára ti lè débi pé bí wọ́n bá sọ nǹkan kan tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣe nǹkan, tó o bá dákẹ́ tó o kò fèsì, níṣe ló máa dàbíi pé lóòótọ́ lóòótọ́ ló ṣe ohun tí wọ́n fẹ̀sùn rẹ̀ kàn án yìí. Ẹ má wàá gbàgbé o, níbi tí mo bá yé mi dé yìí, mi ò kì í ṣọmọ kékeré. Tí mo bá jáde láti sọ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ ni o, nítorí kò sẹ́nì kankan tó máa lù mí lẹ́gba tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ó dá mi lójú pé látìgbà tẹni tó bọ́ síta tó fẹ̀sùn yìí kàn mí, ó dá mi lójú tàdá pé ẹnìkan ti máa pè pé ó ti da ọmọ pọ̀ ní wọ́ọ̀dù o, tó ti máa sọ fún un pé Aishat Lawal tẹ́ dárúkọ yìí o, kò sóhun tó kàn tàbó nǹkan ni wọ́n fún o. Wọ́n máa ti mọ̀ lọ́kàn ara wọn páwọn ṣe àṣìṣe, ṣùgbọ́n nítorí pé wọ́n á ti rò lọ́kàn ara wọn pé ṣe bóbìnrin lásánlàsàn ni, kí ló fẹ́ ṣe, òṣèré ni, kò sí nǹkan tó máa fà wọ́n ṣe. Ọ̀rọ̀ náà sì ti lọ káàkiri lórí ayélujára, ó ń dùn mọ́ wọn, wọn ò mọ bí wọ́n ṣe máa padà mọ́, wọn ò sọ̀rọ̀, wọ́n dákẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin èèyàn mọ kinní kan o. Ẹ̀kọ́ nípa òfin ni mo lọ kọ́ níléèwé, odidi ọdún 7 ni mo fi kọ́ ọ, owó ni wọ́n fi tọ́ mi. Iléèwé gíga fásitì aládàáni ni mo lọ. Fún ìdí èyí, pé mo kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún odidi ọdún 7, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé òfin máa ṣiṣẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ọkùnrin yẹn. Lórí ọ̀rọ̀ fẹ́ńsà, èmi Lawal Aishat Ọládùnní tó ní ṣọ́ọ̀bù aṣọ sílùú Ìbàdàn, gẹ́gẹ́ bó ṣe sọ, mi ò gun fẹ́ńsà rí, mi ò ra fẹ́ńsà rí, mi ò wá rí, mi ò fún yàn rí. Tá a bá wá rẹ́nìkankan tó ní mo fún òun ní fẹ́ńsà rí, ẹ bọ́ síta kẹ́ ẹ wá sọ̀rọ̀, ẹ má bò mí o. Tẹ́ ẹ bá bò mí, Ọlọ́run ò ní bàṣírí yín o. Mi ò ta fẹ́ńsà rí. Tá a bá rẹ́nìkankan tó ní èmi ni mo ta fẹ́ńsà fóun, abẹ́mi ni mo fóun, tẹ́ ẹ bá bò mí, Ọlọ́run ò ní bò yín o. Ẹ jáde kẹ́ ẹ wá sọ o. Tá a bá wá rẹ́nìkankan tó sọ pé ojú mi ni wọ́n ṣe fún un ní fẹ́ńsà, àbí pé mi ni mo wà á lọ fún un, àbí mo wà ń bẹ̀, tẹ́ ẹ bá ti bò mí, gbogbo àṣírí yín ò ní bò lágbára Ọlọ́run. Ẹ jáde kẹ́ ẹ wá sọ. Tá a bá rẹ́nikẹ́ni tó sọ pé mo rántí ńgbà tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí, ó tarí bímọ fẹ́ńsà, ẹ jọ̀wọ́ ẹ wá sọ o. Kì í ṣe ọkọ̀ tí mo nífẹ̀ẹ́ sí, mi ò gùn rí, mi ò láìkọ̀ ọkọ̀ yẹn. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó súnmọ́ mi mọ̀ pé kì í ṣerú mọ́tò mi. Yàtọ̀ sí eléyìí, ó yẹ kẹ́yìn èèyàn yìí pọ́n mi lé pàápàá, nítorí fẹ́ńsà kéré sí mọ́tò tí mò ń gùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwa lè sọ o, bóyá tó bá wá jẹ́ pé ẹ̀ ń rò lọ́kàn ara yín pé mo mú fẹ́ńsà ọ̀hún.
Mo sun níná tàbí mi ò fẹ́ káwọn èèyàn rí i lọ́wọ́ mi nígbà tí mi ò kì í ṣe wèrè. Èmi ò sun fẹ́ǹsà níná o. Ṣé ẹ wá rẹ́ni tí wọ́n ń sọ fún yín pé fún mi lẹ́bùn yìí? Èmi àti wọn ò lájọṣepọ̀ tí wọ́n fi lè fún mi nírú ẹ̀bùn tó tó báyìí o. Èmi pẹ̀lú wọn kò nírú àjọṣepọ̀ tí wọ́n fi lè wò mí ṣùṣù pé Aishat gba mọ́tò yìí. Ó lè dọ̀la kárí èèyàn fún mi mọ́tò o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì ṣẹlẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣe ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí kẹ́ ẹ máa fẹnu àbùkù bá ti ọmọnìkejì yín jẹ́ látara nǹkan àbùkù tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ kò sì ní ṣèwádìí yín, tẹ́ ẹ ń dìde, tẹ́ ẹ ń jẹ́rìí èké lórí ọmọlàkejì, tẹ́ ẹ máa ti sáré kẹ́ kámẹ́rà síwájú. Ẹ rántí pé ẹ bímọ o, kẹ́ ẹ sì rántí pé ẹ̀yin náà ní ayé tiyín. Màkànmọ́kàn lóye nǹkan ni o. Níjọ́ tẹ́yin náà bá ní nǹkan oríire bẹ́ẹ̀, ẹnìkan á dìde láti jẹ́rìí èké fún ẹ̀yin náà lágbára Ọlọ́run. Fún ẹ̀yin ọ̀dọ́mọbìnrin tó wà níta, nítorí èmi náà ní àwọn àbúrò lóbìnrin, mo fẹ́ sọ fún yín pé ẹ má lọ máa rò pé ọkùnrin kan ló ń ṣe nǹkan fún obìnrin o. Irun obìnrin ń ṣe rere. Níjọ́ tí mo ti ń wọ bọ́ọ̀sì alẹ́ lọ sí Abá, kò sẹ́ni tó gbé mi jáde ńgbà yẹn o. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tá a jọ máa ń wọ mọ́tò lọ sábà, tá a máa wọ mọ́tò adìẹ lọ bọ̀. Nígbà tàkìtìyàn mi wá mú èrè wá báyìí, ẹ má jẹ́ kí wọ́n pajá lọ́bọ̀ fún yín pé ọkùnrin ló ń ṣe nǹkan fún obìnrin. Irun obìnrin ń ṣe dáadáa, ẹ má jẹ́ kí wọ́n tàn yín. Tá a bá ta iṣẹ́ wa fún Amazon tàbí Netflix, dọ́là ni wọ́n fi ń sanwó fún wa. À ń ṣe rere dáadáa, ẹ kàn ní àfojúsùn. Mo rí àwọn oníṣòwò kan náà tí wọ́n ń sọ pé wọ́n ń jẹ́ káwa tá à ń ṣiṣẹ́ dàbí ẹni tí kò mọṣẹ́ ṣe. Mo fẹ́ gbà ọ́ nímọ̀ràn pé kó o wá kúnṣẹ́ apá rẹ tàbí kó o tún ẹrù rẹ tò, kó o sì béèrè fún àánú Ọlọ́run. Irú obìnrin ń ṣe rere o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mò ń ṣe fídíò yìí nítorí àwọn oníbàárà mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn àǹtí àti ẹ̀gbọ́n mi gbogbo. Fún èyí tẹ́ ẹ sì ti bú àwọn èèyàn yìí nítorí tèmi, dànsákì yín o. Báyìí ni Aishat Lawal jáde tó sọ̀rọ̀ náà. Ń làwọn olólùfẹ́ bá ń sọ pé àyà àwọn padà wàá gbowó kó wàá gbọ́mọ. Ọ̀kan nú àwọn olólùfẹ́ òṣèré yìí tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò sọ pé lọ́jọ́ tóun wo ọkùnrin náà lórí ayélujára, òun ò sùn mọ́jú, àfi bí ipá àbúrò òun ló ṣẹlẹ̀ sí ni, nítorí ìgbẹ́kẹ̀lé àtìfẹ́ tóun ní sí òṣèré yìí pé ó wà nú àwọn tóun lè fọwọ́ sọ̀yà pé wọn kò bá obìnrin jẹ́ nídìí iṣẹ́ tíátà. Obìnrin yìí ní inú òun dùn fún ohun tí òṣèré yìí bọ́ síta wá ṣe yìí, kò sì lè mọ bí ìgbésẹ̀ náà ti rí lára òun. Ẹlòmíín sọ pé inú òun dùn fún ohun tí Aishat ṣe yìí, ó ní ṣe ló yẹ kí Stijaba ṣèwádìí rẹ̀ kó tó gbérú ẹ̀sùn tó lágbára báyìí jáde. Ọmọbìnrin kan tó pe rẹ̀ ní Fọláṣadé sọ pé ohun tó wú òun lórí jù ní ọ̀rọ̀ tí Aishat sọ ni pé ìran obìnrin ń ṣe rere. Obìnrin kan tó sọ pé ah, inú mi dùn fáwọn ohun tó sọ yìí o, ó ṣeun Aishat tí o kò bójú àwọ̀ ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí rẹ jẹ́, mo lè gbẹ̀rí rẹ jẹ́ níbikíbi pọ́mọ tó ti lé rere wá ní ọ́. Níbi tọ́rọ̀ dé dúró báyìí, ẹni tó bá ti rí Stijaba tó sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀ṣọ́ bàbá dámì, ẹnu ń já wáyà, kó sọ fún un pé kó máa tọ́jú owó ẹjọ́ sílẹ̀ o, nítorí lọ́ọ̀yà Aishat Lawal lòun máa wọ̀n kún fún un lójijì ni pẹ̀lú ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tó fi kàn òun. Nítorí ìwé mímọ́ pàápàá sọ pé ká wádìí ohun gbogbo dájú, ká sì di èyí tí í ṣe òdodo mú. Ṣùgbọ́n àìwádìí ohun gbogbo dájú, àfàìmọ̀ kó má gbé ọkùnrin onímọ́tò yìí dé ọgbà ẹ̀wọ̀n. Nítorí ohun tó ṣe fún Bíọ́lá Adébáyọ̀, àwọn èèyàn bú Láìdé Bákàrè dáadáa, wọ́n lọ́rọ̀ ò dùn lẹ́nu ẹ̀. Lóòótọ́ ni kì í ṣe tuntun mọ́ pé òṣèré ilẹ̀ wa tó rí pẹ́lẹ́ńgẹ́ ni Bíọ́lá Adébáyọ̀ ti jáde, ó sì ti sọ ohun tó ń lọ nípa ìdílé rẹ̀ àti bígbéyàwó rẹ̀ ṣe forí ṣánpọ́n. Ṣùgbọ́n àwọn ohun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìkéde obìnrin yìí àtẹ̀yí tọkànnú àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ṣe làwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí báyìí. Inú ń bí ọ̀pọ̀ èèyàn sí òṣèré ilẹ̀ wa tó pupa dáadáa ni Ọláìdé Bákàrè, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Aláàjà tí ò kọ́ mọ́. Wọ́n ń bínú sí gan ni o, nítorí yẹ̀yẹ́ àti àṣàmọ̀ ìsọnù tó ń pa sí Bíọ́lá Adébáyọ̀. Wọ́n ló yẹ ní gbogbo kó dínwó aró, kó yàtọ̀ lé Láìdé. Wọ́n ní bí gbogbo èèyàn yóò bá tiẹ̀ sọ̀rọ̀, bí wọ́n ò bá bú Bíọ́lá tí wọ́n sì máa fi ṣe yẹ̀yẹ́, wọ́n ní kì í ṣe Láìdé ọlọ́kọ mẹ́ta. Èyí làwọn èèyàn fi ń bínú sóhun tó kọ sórí ìkànnì rẹ̀ tó fi pàṣàmọ̀ sí òṣèré tó máa ń ṣètò lórí ayélujára tó ti kéde láìpẹ́ yìí pé òun ti kọ ọkọ òun sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé bí òwe bí òwe làálùlù àgídìgbò ló fọ̀rọ̀ ọ̀hún ṣe, táwọn kan sì ti ń gbèjà rẹ̀ pé Abíọ́lá kọ́ ló ń bá wí. Àwọn míì ti ń sọ pé àfẹn tí ò bá ní làákàyè nìkan ni yóò sọ pé òṣèré yìí kọ́ ló ń bá wí, àti pé bí kì í bá tiẹ̀ ṣòun náà ló ń bá wí. Òun ti ṣàkókò òdì púpọ̀ jù, ó ṣe já pásìkò tí òṣèré ẹgbẹ́ ńlá nǹkan báyìí kọjá ló ń gbọ́rọ̀ ìranù náà sórí ayélujára. Láìdé ló kọ sórí ìkànnì rẹ̀ o, tó sì gbé fídíò bí tó ti ń jó, Tó ń kọrin ló bá kọ sábẹ́ fídíò náà pé gbogbo wa la máa jẹ breakfast, àsìkò ló máa yàtọ̀. Ohun tí èyí túmọ̀ sí ni pé gbogbo àwọn làwọn máa kọ́kọ́ sílẹ̀, àsìkò tó ní kálukú máa kọ́kọ́ rẹ̀ ló yàtọ̀. Tàbí ká sọ pé oyè tó kan aráàwọ̀ òun Láìdé tí ò sí ilé ọkọ náà ti kan Bíọ́lá Adébáyọ̀, tóun náà sì ti darapọ̀ mẹ́gbẹ́ àwọn tí ò lọ́kọ. Ṣẹ́ni tó bá mọ̀rọ̀ sọ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Níṣẹ́ làwọn èèyàn ya bò ó, tẹ́nìkan sì ní ó yẹ ní gbogbo kó déwọ́ àárò kò yàtọ̀ lé. Wọ́n ní ṣé Láìdé ọlọ́kọ mẹ́ta ló ń fi ẹnìkan ṣe yẹ̀yẹ́. Obìnrin kan tó pe ara rẹ̀ ní Táyọ̀ Wákàjáyé ní ayé Bíọ́lá wùyàn o, ó sì bẹ́tà ayé tiẹ̀. Láìdé, ìwọ alájẹ́ oníhòhò, ṣásìkò yìí ló yẹ kó o gbérú ọ̀rọ̀ báyìí jáde. Ó túmọ̀ sí pé inú rẹ̀ ń dùn sí òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ tó ń la ìṣòro kọjá. Ojú gbà mí tì fún ọ. Ṣọlá sọ ń tiẹ̀ pé àǹtí Láìdé, ẹ ti dàgbà ju gbogbo eléyìí lọ. Ṣé ẹ wá fún ohun tó ṣẹlẹ̀ sí àǹtí Bíọ́lá yọ̀ wọ́n lẹ fi ń sọ gbogbo ohun tí ẹ̀ ń sọ yìí ni pé gbogbo yín lẹ máa jẹ breakfast, àsìkò ló kàn máa yàtọ̀. Ṣòun tẹ̀ ń sọ ni pé gbogbo òṣèré lẹ̀ ń dúró dè kó di ìyá ń dágbé bíi tiyín. Ẹ má lọ wá o, torí mo mọ̀ yín dáadáa. Tí mo bá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀, àwọn èèyàn á fẹ́ máa jù yín lókùúta. Obìnrin kan ní bí Bíọ́lá ò tiẹ̀ sí ilé ọkọ, ó sàn ju Láìdé lọ láìmọye ọ̀nà. Ọ̀nàrẹ́bù sọnù. Báyìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ju òkú ọ̀rọ̀ sí òṣèré yìí tí wọ́n ń bú u. Tẹ́ ò bá gbàgbé, ọkọ kẹta ni Láìdé gbé síta láìpẹ́ yìí pòun fẹ́ ṣègbéyàwó pẹ̀lú rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó gbóhunkóhun nípa òun àtọmọkùnrin náà mọ́. Ọmọkùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Olúmídé Òkúfulírè ló kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́, tó sì bí àkọ́bí rẹ̀ Sìnmisọ́lá fún un. Ìgbéyàwó náà kò pọ́dún kan tó fi dàrú, tọkùnrin náà sì fẹ̀sùn àgbèrè kan Láìdé Bákàrè. Kò pẹ́ sígbà náà ló tún bọ́ ọkùnrin ọmọ jayéjayé kan tí wọ́n ń pè ní Túndé Orílowó lọ. Ọdún 2014 ní àjọ tó ń gbógun ti ìwà àbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù ńlẹ̀ wa EFCC kéde pé àwọn ń wá ọkọ Láìdé yìí fún ẹ̀sùn ìwà ọ̀daràn, jìbìtì lúlù, gbígbìmọ̀pọ̀ láti gbóhun tí kìí ṣe tẹni, àtolè jíjà. Níṣẹ́ lọkùnrin náà sá kúrò ní Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Canada, tẹ́nikẹ́ni ò sì tí ì gbúròó rẹ̀ di bá a ṣe ń sọ yìí, bóyá ó ti padà sí Nàìjíríà tàbí bẹ́ẹ̀ kọ́. Wàhálà ọ̀rọ̀ náà ní EFCC sì fi lọ ti ilé ìtajà kan tí ọkùnrin náà ṣí fún Láìdé ńgbà náà pa, nítorí gbogbo dúkìá ọkọ rẹ̀ yìí ni kóòtù pàṣẹ pé kí wọ́n gbẹ́sẹ̀ lé. Lẹ́yìn èyí ló tún gbé ọkùnrin kan sórí ayélujára tí wọ́n jọ ń ya fọ́tò tí wọ́n sì ń fẹnu kora wọn lẹ́nu, ẹni tó kéde bí olólùfẹ́ rẹ̀, ṣùgbọ́n tẹ́nikẹ́ni ò gbọ́ nǹkan kan láàrin àwọn méjèèjì mọ́ di bá a ṣe ń sọ yìí. Wàhálà ń bọ̀ o, obìnrin tí ọkọ Priscilla ń fẹ́ tẹ́lẹ̀ ti jáde síta o. Èyí lohun tó sọ. Inú ọmọbìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Karen Bujulu, tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Tanzania, tó sì ti fìgbà kan jẹ́ ọ̀rẹ́bìnrin ọmọkùnrin olórin tí Priscilla ọmọ Ìyábọ̀ Òjó ń fẹ́ ti jáde, tó sì ti fi àìdùnnú rẹ̀ hàn sí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa rẹ̀ pé ó ń ṣèṣekúṣe lọkùnrin olórin náà fi kọ̀ sílẹ̀. Ọmọbìnrin yìí ló wá sórí ayélujára tó sì ṣàlàyé pé inú òun ò dùn sóríṣiríṣi àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa òun, àti pé òun mọ̀ọ́mọ̀ dákẹ́ ni látọjọ́ yìí tí òun kò wí kinní kan, ṣùgbọ́n ní báyìí òun ṣetán láti sọ̀rọ̀. Ọmọbìnrin yìí sọ pé ìdí tóun fi kọ ọkọ tí Priscilla Òjó ń fẹ́ báyìí sílẹ̀ ni pé ó máa ń ṣojú méjì pẹ̀lú òun, ó ló ń tẹ̀lé àwọn obìnrin míì lásìkò táwọn ń fẹ́ra wọn, èyí tí ó sì tóun lọ́rùn. Nígbà tóun sì farada àwọn ìwà rẹ̀ yìí tí kò sí àyípadà ló ń fi sílẹ̀. Kì í ṣe pé òun ṣèṣekúṣe, kì í ṣe pé òun ló kọ òun sílẹ̀ gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ. Bẹ́ẹ̀ ló lóun ti tẹ̀síwájú nínú ìgbésí ayé òun, káwọn èèyàn yéé dárúkọ òun sí ìgbéyàwó wọn. Ọmọbìnrin yìí ní òun ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ nítorí òun kò rídìí láti ṣe bẹ́ẹ̀ lórí ayélujára, ṣùgbọ́n báwọn èèyàn ṣe ń bú òun tí wọ́n sì ń parọ́ oríṣiríṣi mọ́ òun jẹ́ ohun tó bo òun lọ́kàn jẹ́. Ìdí nìyí tóun sì fi wá síta wá sọ̀rọ̀. Tẹ́ ò bá gbàgbé, ọ̀pọ̀ ọgbà làwọn ọmọ Nàìjíríà ti bú ọmọbìnrin yìí tí wọ́n sì ń fi ṣe yẹ̀yẹ́ pé nítorí ìṣekúṣe tó ń ṣe ló fi pàdánù Juma Jux tí Priscilla padà wá fẹ́. Bẹ́ẹ̀ làwọn míì ń gbóríṣiríṣi ọ̀rọ̀ àti fídíò jáde pọ́mọbìnrin yìí ń sunkún pé òun kábàámọ̀ pé òun kò fẹ́ Jux àti pé gbogbo nǹkan lòun ṣe kí àjọṣepọ̀ náà lè fi tọ́jọ́, ṣùgbọ́n tí ọmọkùnrin olórin yìí kò gbórí dúró. Ohun táwọn kan wá ń sọ ni pé ṣé kìí ṣe pọ́mọbìnrin yìí ń fi style sọ fún Priscilla pé pàṣẹ tá a fi nàyà lé ó wà lájà fún ìyàwó, àti pọ́mọkùnrin yìí yóò máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí níṣu. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ pé àwọn jẹ́rìí ọmọkùnrin náà, òun pàápàá ò ní fẹ́ tẹ́, kò ní fẹ́ dánrú ẹ̀wò fún ọmọ Ìyábọ̀ Òjó nítorí gbogbo ojú ló wà lára rẹ̀. Ẹ̀gbọ́n ọkọ Bíọ́lá Adébáyọ̀ ti sọ̀rọ̀ o, ṣùgbọ́n náà àwọn èèyàn ò dùn sí i.
À ń jèkúrú kó tán láwo, òun tún ń gbọ́wọ́ ẹ̀ sáwo làwọn èèyàn tó gbóhun tí ẹ̀gbọ́n ọkọ arẹwà òṣèré ilé wa tó kéde ìpínyà tó wà láàrin òun àti ọkọ rẹ̀ láìpẹ́ yìí, Abíọ́lá Adébáyọ̀, sọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Obìnrin tó jẹ́ olóṣèlú tó sì ti fìgbà kan dupò ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin látàgbègbè Ifọ̀ Ewékòró nípìnlẹ̀ Ògùn lọ́dún 2023 lábẹ́ ẹgbẹ́ ADC, Ọ̀nàrẹ́bù Florence Fúnmilọ́lá Akínríadé ló gbéwèé kan jáde. Ìwé náà sì dùn máwọn olólùfẹ́ Bíọ́lá àtọ̀pọ̀ èèyàn tí wọ́n ti ń fi ọkàn bá ọ̀rọ̀ náà lọ. Wọ́n ní dípò ìwé tó gbé jáde láti gbèjà àbúrò rẹ̀ yìí, níṣe ni ìbá wá bí ọ̀rọ̀ náà ṣe máa yanjú tàbí kó má tiẹ̀ sọ ohunkóhun. Nínú ìwé tí obìnrin náà gbé sórí ayélujára ló ti ní: "Olúṣèyí mi, Oríyọmí mi, ọmọ Akin, báwọn èèyàn ṣe ń pè mí lọ pè mí bọ̀ látànà lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí fóònù mi ò sì sinmi kò tiẹ̀ jẹ́ kí n rántí kí ẹ fún ayẹyẹ ti ọjọ́ ìbí rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, ọkàn mi kún fún ayọ̀ fún ìfẹ́ tí àwọn ọ̀rẹ́, ẹbí àtojúlùmọ̀ káàkiri àgbáyé fi hàn sí ọ láyàjọ́ ọjọ́ ìbí rẹ̀. Gbogbo èèyàn ló fẹ́ mọ̀ bóyá o wà dáadáa, mo sì mọ̀ pé o wà dáadáa, àbúrò mi dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi kọ́ wa ńgbà tá a wà ní kékeré pé ká lọ́kàn akin, ká sì máa fòyà, ká láfojúsùn nù gbogbo lábẹ́ bó ṣe wù kó rí. Olúwaṣèyí, mo mọ̀ bí èèyàn dáadáa, ò jẹ́ni tó máa ń nífẹ̀ẹ́ èèyàn láì wo ohunkóhun. Ó dàbíi pé bí ọkàn rẹ ṣe rí tó jẹ́ni tó nífẹ̀ẹ́ tó sì ń ṣohun gbogbo láti rí i pé ìgbéyàwó rẹ kò dàrú láwọn èèyàn gbà sódì tí wọ́n fi ń dá ẹ lẹ́jọ́ tí kò yẹ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá sọ̀rọ̀, mo máa ń rí èròǹgbà náà nínú ọ̀rọ̀ tí o bá bá mi sọ, èyí tó tún farahàn láàárọ̀ yìí ńgbà tá à ń sọ̀rọ̀. Ohun tó sọ fún mi ni pé ìyá, gẹ́gẹ́ bó ṣe máa ń pè mí, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ kó sọ̀rọ̀ tó kọ náà kalẹ̀ lórí ayélujára náà. Ó tún gba àlàáfíà láàyè pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ burúkú àti ìbanilórúkọjẹ́ tí wọ́n ń ṣe sí ọ. O kì í sáré gbẹ̀san. Ha! Irú ọkàn mímọ́ wo ló tó eléyìí? Mo fẹ́ kí o dáríjì mí pé mo lè ra mọ́ o. Ó jàre gbogbo ohun tó ṣe. O ti rí i tẹ́lẹ̀ kó tó ṣẹlẹ̀ pé báyìí náà ni yóò ṣe rí. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ pé ìwọ nìkan kọ́ ló wà nú eléyìí o. Àwa náà wà ń bẹ pẹ̀lú rẹ. A sì nífẹ̀ẹ́ rẹ tọkàntọkàn. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ wa jẹ lógún, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Wá ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ìmọ́lẹ̀ rẹ kò ní wọ́ọ̀kùn lọ́sàn-án gangan o. Oríyọmí mi, arákùnrin mi tó rẹwà dáadáa. Báyìí ni obìnrin yìí kọ ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn sì fi ń wo ohun tó sọ náà. Báwọn kan ṣe ń sọ pé ohun tó ṣe dà nítorí kì í burúburú kó má kẹ́nìkan mọ́ ni, ẹni tí ó kù mọ́ ni la ò mọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí ọkọ Bíọ́lá, ohun tó ṣe kò burú jù. A ò ṣáà lè retí pé Bíọ́lá ni kó máa gbèjà nínú ohun tó délẹ̀ yìí, kó fi àbúrò rẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé àpẹẹrẹ páwọn ẹbí ọkọ náà lọ́wọ́ sí bí ìgbéyàwó wọn ṣe dàrú hàn nú ọ̀rọ̀ tí obìnrin yìí sọ. Wọ́n ní gẹ́gẹ́ bí àgbàlagbà, kò nílò irú nǹkan báyìí lásìkò yìí. Bọ́rọ̀ náà ṣe máa yanjú, tálàáfíà máa wà ló yẹ kó ṣe. Wọ́n ní kì í ṣe pé Bíọ́lá bú ọkọ rẹ̀ yìí, àti pé bó bá kí ọkùnrin náà láyàjọ́ ọjọ́ òbí rẹ̀ tó sì kọ́ pé ọkọ òun ṣì ni, àwọn tó ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí náà ni ó bọ́ síta tí wọ́n máa sọ pé wọ́n ti kọra wọn sílẹ̀. Àwọn míì sọ pé wọn ò lè bóbìnrin náà wí rárá, tẹnitẹni, àbí ṣé kóun náà má gbèjà àbúrò rẹ̀ ni. Obìnrin kan tó pèrè ní abilékọ Fọlárìn sọ pé ẹ wò ó, a ò lè bá Bíọ́lá wí rárá o. Obìnrin ló mọ bí kọ̀sílẹ̀ ṣe máa ń rí lára, wọ́n máa ń mọ̀ lára ju ọkùnrin lọ. Ṣé tìjú ibẹ̀ ní ká sọ ni, àbí wàhálà àdágbé àdáfà tí ó tẹ̀yìn rẹ̀ yọ, àbóríṣiríṣi ìpèníjà tírú obìnrin bẹ́ẹ̀ máa ní láwùjọ. Ìyáálé ilé náà ní òun ò gbèjà Bíọ́lá o, ṣùgbọ́n òun mọ̀ pé pẹ̀lú ohun tí ojú rẹ̀ ti rí lórí ọ̀rọ̀ ọlọ́kọ dé àtọmọ, gbogbo ohun tó bá lè ṣe ló máa ṣe lórí ìgbéyàwó yìí kó lè bá àtọ́jọ́. Ṣùgbọ́n ewúrẹ́ òpó òun ò ṣèyá àgùntàn, bágùntàn bá níyì òun òbí dúdú ńkọ́, kí ló fẹ́ ṣe? Ìyẹn ni pé bí Bíọ́lá bá wá gbogbo ọ̀nà láti jẹ́ kí ìgbéyàwó náà dúró, tí ọkọ ò kọbi ara sí ń kọ́, tí wọ́n sì ń wò pé òun ní ìlú mọ̀ọ́ká, òun ní ìgbésẹ̀ náà máa ṣàkóbá fún, èyí tó sì padà wá ṣẹlẹ̀ báyìí. Akọ̀ròyìn wa gbọ́ pé àwọn òṣèré yìí ti gbìyànjú láti lóyún lọ́nà tí ìgbàlódé tí wọ́n ń pè ní IVF lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n tí ò bọ́ sí i kó tó di pé wọ́n wá lu ẹnìkan láti bá wọn gbé oyún náà. Ní báyìí, kò dàbíi pé Bíọ́lá náà rí ọ̀rọ̀ ọ̀hún rò mọ́ o, nítorí òun náà ti jáde, ó ti ṣe fídíò kan tó ti ń kọrin. Ohun tí orin náà sì dá lé lórí ni pé òun ò rẹ́ nìkan kan ń ṣẹ́. Ṣé ẹ ti rí lẹ́tà tí òṣèré yìí kọ sí Bíọ́lá Adébáyọ̀? Bákan náà ni òṣèré ilẹ̀ wa tó lómi lára dáadáa ni Allwell Adémọ́lá ti jáde Tó sì kọ̀wé kan sí òṣèré ilé wa tó ń la ìpèníjà kọjá báyìí, Abíọ́lá Adébáyọ̀. Ohun tó kọ ni pé: Abíọ́lá mi, Ayọ̀mídé mi, Abíọ́dún mi, ọmọ Adébáyọ̀, mo mọ̀ ọ́ dáadáa, arábìnrin mi, mo sì mọ ìfẹ́ àìṣẹ̀tàn tó o ní. Mo ti ríbi tó o ti ń ṣàtìlẹ́yìn fún ọ̀pọ̀ èèyàn tí o tiẹ̀ mọ̀ rí rárá. Mo sì mọ̀ pé ìwọ náà yẹ ní ẹni tí inú rẹ̀ gbọ́dọ̀ máa dùn nígbà gbogbo. Lójú tèmi, kò sásìkò dáadáa láti kéde ìròyìn tó bani lọ́kàn jẹ́. Bó bá jẹ́ pọ́jọ́ Monday ló gbé jáde, àwọn èèyàn á sọ pé kí ló dé tó jẹ́ bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ló gbé léyìí jáde. Bójọ́jọ́ àìkú Sunday ló gbé jáde, àwọn èèyàn á tún sọ pé kí ló dé tó jẹ́ ọjọ́ mímọ́ táwọn èèyàn ń lọ jọ́sìn fún Ọlọ́run ló gbérú èyí jáde. Bó sì jọjọ́ Àbámẹ́ta, àwọn èèyàn á ní ọjọ́ Sátidé, ọjọ́ tó yẹ ká máa sinmi tàbí ká lọ fáyẹyẹ ìgbéyàwó. Bó sì jọjọ́ Jímọ̀, wọn á lọ́jọ́ tó yẹ kéèyàn máa ṣe fàájì, ọjọ́ ayẹyẹ ìrántí ìgbéyàwó. Kí ló dé tíwọ náà dúró de ọjọ́ ìrántí ayẹyẹ ìgbéyàwó yín kó o tó gbé eléyìí jáde? Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni pé ìròyìn náà gbọ́dọ̀ jẹ́ sísọ jáde kó tó di páwọn èèyàn yóò máa gbé ohun tí ò ṣẹlẹ̀ kiri. Gbogbo ìgbà làwọn èèyàn máa ní àríwísí sí ìpínyà tó bá ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Ṣùgbọ́n tóhun búburú bá wá ṣẹlẹ̀ láàrin tọkọ-tìyàwó tí wọ́n jọ ń gbé pẹ̀lú tipátipá, àwa náà la máa dá wọn lẹ́bi. Láyé tá a wà yìí, kó ní kálukú ṣe ohun tó lè fún ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Gbogbo èèyàn ní inú wọn ní láti dùn, mo sì gbàdúrà dùnú fún àwọn tọ́rọ̀ kàn. Báyìí ni Allwell parí ọ̀rọ̀ rẹ̀.